Mr. Koiki, a dúpẹ́ lọ́wọ́ yín o. A rí àwọn nǹkan tẹ́ fún wa ní Òsùké Yorùbá Nation. A dúpẹ́ lọ́wọ́ yín o. Òkè òkè lẹ́yìn máa lọ. Yorùbá ti dé, Yorùbá ti dúró.
Yorùbá ti dúró.
Yorùbá ti dúró.
Bẹ́ẹ̀ ni.
Yorùbá ti dúró lágbára Ọlọ́run, adélẹ̀ lérí.
Àṣẹ.
Àdínkù sọ́nà bíi èéfín.
Àṣẹ.
Mr. Koiki, ẹ ṣé o.
Àṣẹ.
Olúwa tó ti yín o. Yorùbá adélẹ̀ lérí lágbára Ọlọ́run, àwọn adélẹ̀ lérí. Ẹ ṣeun.
Yorùbá nation.
Now.
Yorùbá nation.
Now.
Ah yes o.
Now, now, now.
Mr. Koiki, ẹ ṣé gan-an.
Now, now. Koiki, ẹ ṣé, a dúpẹ́ lọ́wọ́ yín o.
Dó bẹ́ẹ̀. Ṣìdóná, ṣìdóná, ṣìdóná.
A dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan-an.
Mo fẹ́ snap ẹ̀.
A dúpẹ́.
Jẹ́ kó jẹ́ ẹ̀ṣọ́, jẹ́ kó jẹ́ ẹ̀ṣọ́. Ẹ daddy, bẹ́ẹ̀ ṣe mú dání yẹn dà bẹ́ẹ̀.
A dúpẹ́, ẹ ṣé.
Bẹ́ẹ̀ ṣe mú dání yẹn dà. Ẹ má nà, ẹ dúró, ẹ bẹ́ẹ̀ ṣe ẹ súnmọ́ bàbá dẹ̀. Ẹ jẹ́ kó sún sókè ẹ̀hẹ́n. Ah, ẹ má yẹ kó ju yín, ṣé ẹ fẹ́ kó ju yín ṣò ni? Ah,